Ìṣòwò jẹ́ ènìyàn gbogbo wọn ti lọ. Ó fi hàn jìgìjìgì àwọn ọlọ́run lójú ti kú. Òye òkè o. Gbogbo ènìyàn kọ́ ló láàánú tó orí gbàgbà mo bẹ́ẹ̀ kó sára sọ lọ́wọ́ ọba. Orí rẹ̀ ò ní burú. Òní ṣọ́kúrò owó dára Ọlọ́run Elédùmarè o. Òní gbọ́mọ̀ mi, òní gbọ́mọ̀ sí. Ojú ti kú, ojú tàìsàn, ojú tọ̀tá àlẹ́ ní má dẹ̀yìn. Ọlọ́run mi ti gbogbo bá wọn dúpẹ́. Òye ló ń kẹ́ o. Àbíkú tẹ́tẹ́tẹ́. Tá a bá rẹ́ni tó làbújá tó làjìjá tí ò bá jì lọ́wọ́ yẹ ká kírú wọn ni. Àìsàn gbọ́mú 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 Ẹlẹ́dùmarè dojú ti kú. Mo bá ọmọ sáárá fún ọmọ ọlọ́run ọba. Àgbẹ̀kẹ́ ọmọ ẹ̀sà. Kì í ṣe mímọ̀ ṣe rẹ̀ Olúwa ni. Mo mọ rírì àwọn bàbá rẹ̀ yá àjọ sáré délé. Àgbẹ̀kẹ́